Celestial Half Hour TV na we be the best information carrier.
Do the best and be the best and do the right thing anytime, any day. Because we don't need to keep malice in our mind. Where you are bringing out the good thing, you don't need to keep dirty things there. So let our mind be pure all the time. Because it said in Psalm 121 that we lift up our head. Where does our help come from? Our help will come from our neighbors. But if we are not truly neighbors, there's nothing we can give from neighbor. But it's better for you to build a bridge, not to build a circle. Because from the past, since 1983, people have been building fences around their family. My family, my family, my family. No. Let us try and build bridge so that the Almighty God can help our family. The Lord will bless you.
Celestial Half Hour TV.
This time. And then that is telling us there's no vacant in Aso Rock. In the Revelation book here, it's telling us there's no vacant in Aso Rock. So Tinubu will come back again and nothing will happen. Except he dropped dead. But if he didn't drop dead, you know, that is inevitable. There's nothing you can do about that. So that's what the book is all about. Then the book is telling us about America should take life easy, take things easy this year. Because if they didn't take things easy to look for peace in the whole world, then the whole world would go into flame. And this is what is happening now. Even there was a time in Revelation 2000 and, was it 2020, that they said the man will be bathing outside. Then nobody will be able to give him. He was bathing, soaked with water, begging for help, for people to give him towel to cover his private part. But nobody gave him those help. And that's what happened now. It's looking for people, the warring nation, France, Germany, to come to his aid so that they can solve the problem of Iran. But Iran, but it's not possible. Everybody's running away from him. So those are the things that we're going to read in the book.
Great. Thank you so much, Daddy.
Yes, sir. So when they have a copy, they read through the copy, they will now see the handiwork of the Holy Spirit, which he has sent to us. Because when you look at the book, what he said in the book of Amos 3 from verse 1 to 10, he said, can God do anything without revealing to a prophet? Then he said in the book of, he said again in the book of Jeremiah, Jeremiah 1 from verse 1 to 10. Then Jeremiah 29 from verse 8 and to 20, to 11, 12, 13. He said, it's not I have for you for peace. So from this, you'll be able to gather one or two things. There's some right up in the front of the book. So if you didn't have any message or anything, but you can read that one for just like, oh, this is what the man wrote as a story. I've learned one, two, or two, three things there. This is making number 26 of the book. So that we have wrote about 26 books. So, and the Almighty God is in charge of the whole thing. So we are not pressing anybody to have, and we are not forcing anybody, forcing anything in the hand of anybody. So, but in this book, it will teach you a lot of lesson. What he said in Cote d'Ivoire, what will happen in Cote d'Ivoire, what will happen in Germany, what will happen in Britain, everything is there. And then what he says is going to happen in Nigeria too. Because this year we need to be very careful. There's going to be, because they said this year they're going to get rid of Boko Haram. Either in a forceful way or anything. And the other people that orchestrate or sponsor Boko Haram, their secret will be what will be revealed.
So this is in your book.
Yes.
About the Revelation 2026 that
Even in some of the video,
we're going to get rid of Boko Haram this year.
Yes, because everybody, they will to return them back where they belong. Because those people coming to disturb in Nigeria are not Nigerians. Then he now said in the book of Act of the Apostle 5, see how what greatness did to the man and the wife. So I'm not interested. God is blessing me every day. And even I cannot count it, He's blessing me. But what the Lord has done for me, I cannot count it all. I can't count it all. The family are doing fine. Everybody are working. The whole of the family, everybody is working. Nobody retired.
They are working to take care of themselves. And at times, the little they have, I say, keep it to yourself. And anybody that took green plantain with rodo and everything, you have taken your dinner. I'm not going to Sheraton to eat. And I didn't say you should come and buy me ticket, I want to go to California. Or go there. No. God made things easy for me by his own self. Anybody who wanted to pursue me or copy me will run into trouble because I don't have plan. If you think you are pursuing me, you are not pursuing me. I'm not a jealous type, and I don't need anything. If I don't want to lead anything down for any family, no. Because these are the things that you must know when you want to do anything. And he said, if the Lord has not blessed the land, there's nothing a man can do. Then Psalm 127, you finish everything there. And when you look at Isaiah 49, and then Psalm 49, then when you look at the book of Psalm 139, he said, even before you open your mouth to say anything, he said, he knows what you want to say. So that's the problem. And look at the only rich man in the Bible, in the book of Luke, Luke 12, you read down. And when you look at the other one who obtained paper and he wanted to listen to the government, Acts of the Apostle 9, he said, I want to go to Damascus. And the Lord forcefully turned him to be a choosing instrument. And then when you look at the book of Luke 5, verse 8, 9, 10, 11, 12, he said after they have finished fishing and they heap up the fish by the shore, then the Lord now said, you know what? You are not eating out of this fish. Move out of this place. As from today, I change your profession. I will make you fishers of men. So, and Deuteronomy 28, verse 1 to 4, to round it up, he said, if you diligently hearken to the voice of the Almighty God, blessings shall be for you in the house, blessings shall be for you outside, blessings shall be everywhere. That's what I rely on. And then in verse 4, he said, I will make you the head and not the tail. So thank you, sir.
Yeah, thank you, sir. So the reason why I asked that question is Tinubu is in London.
Yes, sir.
You are also in London, and a couple of weeks ago and all that, we saw some Tinubu people here to come and say hello to you and all that.
Yeah.
And that is why the connection between you and Tinubu is more or less like you're campaigning for the gentleman, well, the Tinubu, and that is why we just need to put it there. Probably there's a brown envelope bringing down to you and all that. So that is why the question, just to clarify.
No. I cannot lie, I will tell you. No. They all came here and then I prayed for them. I said they should not fight and do everything. This is not the first, this is only the first time a black man, a Yoruba man will get to the place. Everybody should rally around and support.
Because top evangelists, prophets, and all that, like you, sir, they definitely get this kind of a thing, get these monies and all that, and when the campaign comes and they'll do that. So that is not your side.
No.
Good.
I don't believe that.
All right. Thank you so much, Daddy.
Thank you.
Yeah, Daddy, just an attribute that we saw with you, the way you speak to the power, the way you correct the body of Christ, the way you deal with the government and all that. These attributes we can see as well when Jesus was alive. He made some bold statements and attributes as well. That one of it is when he went to the synagogue to chase everybody out. These people are more or less like granddad, fathers and all that, but he did not care about their age. He spoke the word to them to get them out. It's like, oh, come on, out of this place. This is my father's house. Again, another incident that happened as well when Jesus Christ went to a wedding and he went with his mom. And he said something like, oh, the wine has finished. And Jesus Christ said to her mom, what's wrong? According to Yoruba, kí ló ṣe tèmi àti rẹ?
Because my time is not up.
Yeah, but if we look at it this time around, that kind of a language is more or less like being rude to his mom. Like say, oh, mom, can you just leave me alone? My time is not here. So, but the same way we saw with you, Daddy, that you spoke to, tell some elders off and all that to let them know when they are wrong, when they are right. That is this attribute. Can you a little bit tell us why this?
When you look at the book of Psalm 24, he said, the earth is the Lord. Tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtàwọn tó tẹ̀dó sínú And all these people who call themselves an elderly person, when you are going to Abule Egba, and accidentally and carelessly, you just drop at Oshodi, you say you didn't have money to go. Because you are a fornicator, you are a liar, backslider, thief, stealing, then you cannot get to where you are going. And all these people you see that are great people, they are not great. They tap from people, they steal from people. And when you look at Psalm 11 verse 3, he said, if the foundation is spoiled, what can the righteous do? Then when you look at what he said again in the book of Isaiah 43 from verse 1 to 5, he said that you are precious to me. I will not allow any bad thing to happen to you. Then when you look at Isaiah 54, verse 10, 11, 12 to 17 says, no weapon forged against you shall prosper. Then when you look at all the great people in the Bible, when you look at 1 Samuel 1, from 10 to the end, then 1 Samuel 3, when the calling came, and he said, if the man talk to you, if they call you again, you can listen to them. And then that's how Samuel picked up his own path. So from that, if the very person that sent you an errand, that's the person you need to fear. But you don't fear somebody you want to go and give the message to. Even Yoruba said it. Ó ní ẹni tó rán ni níṣẹ́ là ń bẹ̀rù, à ń bẹ̀rù tá a fẹ́ jíṣẹ́ fún. Tó bá pa mí, ó ṣe máa kú. Èmi náà ti lọ sinmi. So it's a very good game. Gbogbo àwọn tí Boko Haram pa àwọn yẹn sìn. So I stated in Exodus, and what he said in the book of Exodus 15, he said, after this manna, there's no any manna again. And I believe in farming, but this job didn't give me a right to do it. And if they put little money on it, for people to go and do it for me, they may likely wanted to put me into trouble. So that's the reason why he's doing my work for me. Because he said in the book of that same Deuteronomy, he said, if you hearken, and the book of the law, all the time I meditate in it, and I read it, and the Lord, the Holy Spirit explained it to me all the time. And when you look at Joshua 1, 1 to 5, and Joshua 5, Joshua 10, he said, because Joshua, Moses is dead. And when you look at Genesis 22, verse 10 to 17, he said, go and offer your son Isaac for sacrifice. But getting to the place, he provide. He's a provider. He provides. And you what he can even say in the book of Matthew 10, from verse 30 to the end. He said a lot to them, a prophet and everything. And then he said it again in John 15, 1 to 5. Ó ní èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹ̀ka kẹ́ka tó bá ti so èso, then I'll make it big and grow. That's okay. God bless you.
Thank you so much, sir. Thank you, Daddy, for your time this time round. And to all our viewers, you are all invited. If you are in London, you are all invited to this Revelations 2026 book launching. And if you're not be able to be present physically, the Zoom is already, we have provided a medium to watch us live from Zoom. The details will be shown, and if you wanted to join, please join us. Thank you so much, everybody, and have a good evening. Thank you.
I use every day as if it's our last day. Some people died in Israel now, some people died in Iran, some people die all over the whole place. But when our time is not up, because it said in the book of Proverbs 3, verse 13, 14, 15, 16 says, what we are going to become in life is in our right, is in our left hand. And the days we are going to leave this place, leave this world, drop the key, drop everything, leave everything here, we is in the right hand. And then he was telling us in Jeremiah 29, from verse 6, from verse 18, 13, 14, 15 says, the thought I have for you is for what? It's for peace. So we should walk in peace and share peace to our neighbors and tell everybody, do the best and be the best and do the right thing any time, any day. Because we don't need to keep malice in our mind. Where you are bringing out the good thing, you don't need to keep dirty things there. So let our mind be pure all the time. Because it said in Psalm 121, that we lift up our head. Where does our help come from? Our help will come from our neighbors. But if we are not truly neighbors, there's nothing we can give from neighbor. But it's better for you to build a bridge, not to build a circle. Because from the past, since 1983, people have been building fences around their family. My family, my family, my family.
No, let us try and build bridge so that the Almighty God can help our family. The Lord will bless you.
Amen.
Make you people great. And we'll see on Saturday. I may even join you back on Sunday because I'll be leaving for Nigeria on Monday. God bless you. Thank you very much.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
No one.
There's even in the job places there's no prospects because nígbà tí mo wá wo ibì kan, I think God was saying something that before you have to be righteous before you can be prosper.
And where is the righteous? How many people have you met in your family that is righteous? Nínú ẹbí ẹ, olódodo wo ló ti bá pàdé mbẹ̀rẹ̀?
But why?
Kò sí, lọ́dọ̀ wa náà kò sí, ní church kò sí.
How can we? We can't survive without having.
We survive because they are stealing now. The English you are putting before me is British thought. Ṣé báwọn British yìí náà ló sọ pé prosperity, righteousness, wish you well, wish you high? Àyè báwọn náà lọ ò tún sọ̀rọ̀ lọ́bi tí wọ́n ti sọ ẹnìkan di foreman. Ìbẹ̀rù ẹ̀ kò ti rẹ̀ ẹ́. They said today we are calling Alese. Now he has been working in this company for the past 40 years. 40 years.
Celestial Half Hour TV na we be the best information carrier.
Ó ṣe báyìí lórí bẹ́ẹ̀dì ẹ sà bá ṣe wọ́n ní 10 minutes to 11, a ṣe tán ní 3.
Ha! Wow.
Mo ní ẹ̀sà kí ló tẹ̀ wá sẹ̀lẹ̀ mi lọ. Ọlọ́run ti sọ pé òun máa gba bí tó mo ní no, I told you if you are going next tomorrow. Ti wá ọjọ́ 3 before then. Ah. Níbo mo ti lè rí kaṣú? Igi ẹ̀ bí eléyìí. Ayé náà ti lè rí.
Cashew.
Ẹ̀
Ní ọ̀fìn.
Epo ẹ̀. Bá mi pa. Then wàá fi moringa join ẹ̀.
Ẹ moringa wà lápò.
Wàá tó wá mú kinní join ẹ̀.
Èmi ní
Cinnamon.
Ìyẹn nìkan mi ní.
Cinnamon tó pọ̀. Sábà ti gún mẹ́tẹ̀ẹ̀ta yẹn pọ̀, àwa sá sí abẹ́ ilé. Tó bá ti gbẹ tán, tó bá ti bu ṣíbí ẹ̀kan sínú ògì. Ẹni tó ní diabetes àti cholesterol. O lè dá church tiẹ̀ lẹ́ẹ̀kan máa ṣe iṣẹ́ ìyanu yẹn káàkiri.
Mo rẹ́ni fi jọ o.
Ilé ikú ẹ mú ṣe.
Ẹ sọ àwọn ọ́fíìsì.
Yes, sir. Oṣù díẹ̀. Powder.
Oṣù.
Arthritis again. Òfun ara ẹ̀. No, òfun ara ẹ̀ arthritis. Mo fẹ́ gbọ́ tẹ̀dọ́ gan o. Ẹ ṣe fún mi ẹ fọ.
Bó bá ti mà dídí ẹ̀.
Ah, no, no, sir, no, sir, no, sir.
Kẹjẹ ẹ kẹ.
Èsù ọkọ̀ obìnrin kan sọ̀nà wọ̀ mí.
Ẹ gbọ́dọ̀ mọ́ tán lọ́jà àgbà kẹjẹ ẹ kẹ.
Kí bẹ́ẹ̀ kẹ́.
Tí wọ́n bá ti dọ́jọ́ kú fún yàn pé kidney ẹ ti bàjẹ́, kó máa gbó, kó máa mú, kó dẹ̀ máa fi kó rẹ, kó máa fi ṣe ẹ̀fọ́ pẹ̀lú edé.
Kẹ́. Ilẹ̀ tẹ̀ wá hàn yín níbẹ̀.
Tí wọ́n pé edé èèyàn ni.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tẹ̀rù ti bà mí àti jẹ́dé. A Chinese man happened fell into pond bí tó ti ń ṣe edé. Ká tó rí 1 hour, wọ́n ti jẹ ọmọ yẹn tán. Edé ti jẹ́ tán. Ó jẹ́ odidi èèyàn.
Èdè pa.
Àti gbẹ́rẹ́ àti gbẹ́rẹ́ àti gbẹ́rẹ́.
Anyone. Bí mosquito ni wọ́n bá rí èèyàn.
Ọbẹ̀ dé.
A rí ìgbà tí wọ́n máa gbé máa jáde ìyàwó ẹ̀yìn skeleton nìkan bí tó fẹ́ fi
Èdè termite.
Àbí
Ìjàlọ́lá.
Jíjà.
Ìjàlọ́lá.
Tí wọ́n bá wọ yàrá ijó bá hùn.
Ló wà tán.
Afárá pa ẹ́ o.
Egungun egungun.
Ẹ̀sà yìí fún àwọn ọmọ lọ́hí oko ọdẹ. Mo gbọ́ àkẹ́hún ẹ̀sà làkẹ́hún mo gbọ́ jáde kó sówò. Ní igbó àkẹ́hún yẹn ibo mo fún mọ́ la gbẹ ọ̀gẹ̀dẹ̀ yẹn.
Ẹ mẹ́jọ kú ibẹ̀.
Ẹ̀sà yìí ká fọ ń àwọn ẹgbẹ́ mo wá rí mo kófìrí ìgalà lága.
Ah, èsì ayé ìyá ayé mà ní.
Òrùn ní èsàn hàn yóò bá sàn hàn á gbó bọ̀tọ̀ níwọ̀ òrùn yẹn tí wọ́n ti rí wọ́n ti yóò ti sẹ́ ojú yẹn bẹ́ẹ̀ ó sàjò wọn là gbọ́ ìkùrẹ́ yín ẹ̀ péjì lè mú náà wọ́n jí mo wá wọ̀ iná ìjà lọ yìí.
Òun náà rí yẹn.
Ẹ sà ìjọ kejì mo máa bá ìgalà yìí nínú ìjà lọ.
Ó ti jẹ́.
À bó ṣìkìtì bẹ́ẹ̀ yẹn nùgbọ́ mẹ́ẹ̀ lè dúró nígbà wọ galagolo ẹ pamọ́.
Àjòjú ẹ.
Ẹ sà.
Ẹ̀mí mímọ́.
Ní oko
Àwọn obìnrin mo kó lọ kó la kó ẹ̀yìn ni. Ṣùgbọ́n mẹ́fẹ́ mọ̀ ọ̀gán, ó dúró bẹ̀. Lẹ́bí ẹ̀jú balabala.
Ó dà ti tamọ́ ti yé.
Ìjà lọ kò lè wọ́ sọ̀kò fún
Ẹ̀mí mímọ́ o kò ṣe.
Ẹ bọ̀ sàwọn bọ̀ kì í.
Ẹ sà, èèyàn gbọ́dọ̀ ka ogun ẹ̀.
Now, the way they are handling football, we're thinking it was a joke. They did this in World Cup. France was to pick it up, to win the trophy, but they poisoned their food and brought in the new people to come and finish the match because they want to give it to Argentina, to make it farewell to Argentina. Messi. Ah, landlord. Ṣé bẹ́ẹ̀ ni mo ní àwọn tó fẹ́ jìnnà ṣe wọ́n ti tán ọ̀dẹ̀ lọ́ ti tán?
Mẹ́rin sọ pé mo ní pé ẹbí pé ta ló jókòó síbẹ̀, mo ní mi ta a lè ṣe.
Ẹ ó lè wá church kó máa ṣe investigator.
Woman yẹn náà nǹkan.
No, kò sí.
Oh,
Àjìlá mọ̀ ọ́nà mọ́ yẹn.
Màá ṣe.
Àjìlá mọ̀ ọ́nà mọ́ yẹn.
Bàbá ni mo fẹ́ wò, ẹ̀ jẹ́ rí bàbá Sunday. Iṣẹ́ yìí ni mo wá wò.
Mo mà ti nílẹ̀ mí lábẹ́òkúta ní Ṣàgámù. Wọ́n fún mi ní 1 acre tí wọ́n á fi ṣe church.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ láì jìjẹ.
Mo ti kọrin Sunday ẹ ọ̀fẹ́ wàhálà lábúlé. Pàtí mo ṣe bá Jẹ̀bú fà títí títí, first born mi lọ fẹ́ Jẹ̀bú. Wàhálà ti wà lábúlé.
Ẹ̀gbọ́n yìí ní pa mí kó nà ìpín ọjọ́.
Àbí kí n máa kó ọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ state yìí sí.
Ìwọ láti ya lábúlé. Ṣé abúlé ìrókò àbí abúlé Ìjẹ̀bú náà?
Jẹ́ kí a máa fọwọ́ láti ṣe church bí ìjọ. Ẹ kò take time, jẹ́ kí n ṣìnà fún ẹ tán. Kìíní sọ just 20 minutes. Ọ̀rọ̀ bọ́ọ̀lù nìkan náà mọ̀ fẹ́ bí mi ó ti tán. We are not going deep. So káwọn èèyàn mọ̀ pé kọ́ má máa fowó wọn sórí bet bọ́ọ̀lù mọ́tò rẹ̀, wọ́n ti ń rà á before the time. So bó ṣe rí nìyẹn. Then ilé yẹn leak omi. Then kí plumber wá fi ibi tí ní wàá lè gbé fún a máa lọ pé wẹ́ẹ́ mọ́ wá kí wẹ́ẹ́ mọ́ lọ bá wa wá ká fún lówó. A máa rẹ, ó máa gbé wá, máa rẹ gbogbo ẹ̀. Then a máa tó wá fún omi ẹ̀. Bá mi pé wẹ́ẹ́ mọ́ wá jọ̀ọ́jọ́. Lọ́jọ́ kó ẹ̀jẹ̀ máa stop ń sìn. Powder tí mo gbé dání yẹn. No, kò jáde, kò jáde lọ just now. Pẹ̀lú semi dress ẹ̀ tó wọ̀ yẹn.
Nǹkan kan tẹ̀ wá fẹ́ pè àfiyèsí wọn sí lórí football yẹn. Wọ́n ti ń kọ́ sọ̀rọ̀ yẹn káàkiri everywhere o. Àwọn Moroccans wọ́n jẹ́ host yẹn. Àwọn goalkeeper ṣe náà ń lé handkerchief tó ń fi ní wọ́. Against Nigeria wọ́n ṣe wọ́n lé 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 lé, wọ́n rí títí wa mú. Wọ́n fi tọ́ tí keeper fi nu ojú sẹ́gbẹ́ yẹn. Against Senegal yìí wọ́n lé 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 lé, wọ́n gbà o, wọ́n fún wọn ní tó ẹ̀ yẹn o. Táwọn goalkeeper fi nu ojú, wọ́n bẹ̀rẹ̀ sí í gbà tán mu. Mo dìde wò yẹn fún ara mi tán lé, wọ́n fẹ́ gbà sẹ́. Wọ́n ti ní "Fuck you, fuck you." Keeper yẹn náà ní "Fuck you, I won't give you this."
Ṣé o pé wàá ní premonition because bàbá ẹ̀ babaláwo nìkan tó kú.
What is the reason? But what's the reason?
Yeah, no, premonition náà nìyẹn. No, èmi lè fún yàn shirt mi. The football love tó wà ní football. Tá bá
Aláwọ̀ àwọn goalkeeper gan fẹ́ filẹ̀.
No.
Àwọn fẹ́ fipá gbà.
No, ìwọ ló rò bẹ́ẹ̀. Ṣó rẹ́ nìyí? Tí ó bá wọlé nígbà tèmi àtìyàwó mi argue. Ó ti ń wá ṣeré ńlé wa tẹ́lẹ̀ o, ó lè di wàhálà lọ́jọ́ yẹn tó bá rẹ́rìn. Kò sí nǹkan tí tó wẹ̀ yẹn fẹ́ ṣe. Worú the other ball tí ball yẹn gbá sí lọ́wọ́ yẹn. Ẹ̀mí Ọlọ́run ló da orí ọpọlọ ball yẹn o. Their best penalty taker. Òun ló gbá ball yẹn sọ́wọ́ ball yẹn o.
Tẹ bá wò ó kó tó gbà, òun kò ṣe nǹkan kan ojú ẹ̀.
Yeah, because God is there. And he proved.
Àwọn àjòkó gangan sọ pé Ọlọ́run jẹ́ kó miss ẹ̀.
Lọ dé gbogbo àgbáyé, ọ̀rọ̀ tó sọ yẹn ni. Ọ̀rọ̀ yẹn ni gbogbo wa ń sọ. Ah, then the only thing ni pé wọ́n á gbówó yẹn lẹ̀, wọ́n gbé lẹ̀ ní tobìnrin. Under 30 minutes, wọ́n ti fún wa 2-0. Referee ti ṣe màdàrú, wọ́n ti fún wa 2-0. Níbi tọ́mọ yẹn ti já lọ tó ti lọ tó jẹ́ offside, ó lè filẹ̀. Ibẹ̀ láti gbá female World Cup, African Cup of Nations. Àwa wá gbé cup yẹn wálé, wọ́n wá retí wa. Ibi tá máa gbà wó nígbà tí wọ́n ti rí pé a máa bá wọn gbá.
Wọ́n ní kí referee kó fún captain wa tó ń coordinate ẹ̀, wọ́n fún card. So ọjọ́ tí àwa fẹ́ bá Morocco gbá, kò sí lórí field. Ẹjọ́ baálé iléèwò ló rẹ̀rùn ọdún lẹ̀ tó wá di on the 31st, wọn lọ́lọ́pàá mú wọ́n dẹ̀ ní wọ́n ní release on the 4 of January. Báwo náà ṣe fẹ́ jẹ ẹran yẹn? Báwo náà ṣe fẹ́ jẹ́ tínú wọn máa dùn? Báwo náà ṣe máa wò jòkó bàbá àwọn tí wọ́n máa like it? That's number one. Then wọ́n tún wá ṣe again ní ti Senegal. Go captain Senegal ó wà lórí ìjókòó, wọ́n jẹ́ kó gbà. Ọmọ kan 18 years old ló wá gbá àyè ẹ̀, ó dẹ̀ rí gbá. Sórí góòlù tó ń score against Morocco, kì í jẹ́ ọmọ èèyàn ló gbà. Tí yóò bá jẹ́bi tí bọ́ọ̀lù yẹn gbà wọlé, wọ́n máa lọ́pṣàìdì ni. Ah, owó wọn ò ní pé Ọlọ́run á fi hàn wọ́n pé mo jù yín lọ. Eré lẹ pé ẹ ṣe fi eré parí ẹ, ẹ̀dẹ̀ sọ́dìjà ọba gbówó lẹ̀ lára member of CAF, ọmọ ìlú wọn ni.
Ẹ rí i pé kò lè gbé ìgbà tán fẹ́ gbé cup yẹn lọ. Ṣé mo kọ́ àwọn mẹ́ta ló dì mú? Kò tẹ̀lé wọn. Kò lè gbé dání dáadáa. Ó kàn lè gbé. And question tí wọ́n bi referee ní ìsinmi tó lòun wà nervous.
Referee nervous kẹ?
Ó lòun nervous.
Ah.
Ó wà nínú interview. Ó ti sọ, ó dé sí Ghana lánàá.
Ṣé tọ̀dọ̀ wa?
Ti Ghana lẹ.
No, wọ́n fún yẹn lówó láti lọ pa wá ni o.
Ẹ ó nígbà tó òun ṣe ti Nàìjíríà, ó lóun wà nervous.
True confession yẹn.
Wẹ́ẹ́ mọ́ ìjọ má ti lọ mọ́ mi. Ewé yìí, bá mi lọ wá paper bag full ẹ̀ wá lẹ́kọ́ wá gbowó lọ́wọ́ máa yẹn kí máa yẹn mọ̀ tẹ́lẹ̀ tó bá wá dé. Being a very good person, èèyàn gidi ni ẹ́. So wà wá gbé sí.
Ìyá ọkọ.
Alábòsí ni. Nígbà tí mo sọ pé good person, ó wá rẹ́rìn-ín pé
Láti rẹ́rìn. Ẹ̀yin náà lẹ sọ pé kò sí good person mọ́.
Ìyá ọkọ Taking you by your words.
Èmi ń tẹ̀lé tẹ́ sọ ní.
Kìdẹ́ ń sàwọn ló sọ o.
Wọ́n ó wà ní Bible kò
Jésù ló sọ bẹ́ẹ̀ o. Ah.
Orí ọ̀fẹ́ la fi ń bára wa lò. Mo sọ bàbá yìí mo bá wá. Ẹ jẹ́ máa ṣe interview ní bàbá mi.
Ìwà ẹ̀ ò dáa. So
Wọ́n láwọn mọ̀.
Ẹ tilẹ̀kùn mọ́ bàbá yìí lánàá. Ẹni kí mi máa lọ ọ̀sàlẹ̀, gbogbo ilẹ̀kùn tí mo fẹ́ gbà lọ́dọ̀ bàbá yìí.
Ẹ ti lọ́ọ̀kẹ́.
Ẹ gbàdé mi sì ń bá ẹ ṣeré tó dẹ̀ ní bàbá yẹn ló wá, bàbá yẹn ló wá, bàbá yẹn pé mo nílé mi. Bàtó lọ tí òtítí kọ́kọ́ ṣe padà wà lọ́lẹ̀ ẹ̀.
That is to Ẹ sọ ẹ̀kọ́ tẹ̀ ń sọ, ẹ̀kọ́ tẹ̀ ń sọ ẹ̀ ní sà pé àwọn ní ìwà wọn ò dá bẹ́ẹ̀ yẹn o. Ẹni wọn tí gbogbo lẹ́kùn wọn ò fi jẹ́ kẹ́ dọ́dọ̀ bàbá yẹn.
Ẹ lọ tí géètì yẹn, ìwà mi ò dáa sí lánàá bí.
No, àwọn ni mo fẹ́ confirm
Mọ́tò ẹ ò jáde mí lẹ́yìn. Ìwà burúkú tí ìyá ẹ wù sí tí ìyá mi láàyè.
Jésù. Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, Olúwa mi, ẹ fi èdìdì díẹ̀ ní ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ náà.
Wàá wá tọ, wàá wá rẹ. Ó lè fi àwọn tó wà níbí yìí o, torí ẹ̀kọ́ tẹ́nu kọjá ìṣòro o. Kò ń jẹ́ kí kidney yọ̀yàn lẹ́nu, kò ń jẹ́ kí èèyàn ní prostate. Tó bá dẹ̀ fẹ́ sè, wọ́n á sì mọ́ gbúre. Ọbẹ̀ tó lè jẹ tán lẹ́ẹ̀kan náà ni o. Then kò yẹ jẹ́ kí èèyàn yàgbẹ́ ẹ̀jẹ̀. Ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Ṣé orí kan tó lọ́hùn ṣe tó fi jù wá? Tó bá ra lé sí fọ̀, tó ra lẹ̀ sí fọ̀, ewé tó máa lò tí tó máa fi wọ 90 tó wà bí tó ra lẹ̀ Ó ti wà ní orí ilẹ̀.
Kó wá síbẹ̀.
Wọ́n gbàdára bá ní wá Ìjẹ̀bú á gbé grade ilẹ̀, àṣẹ interlock, àṣẹ gbogbo ẹ̀.
Ẹ sàmọ ọjà ìjà yẹn ní compound mi lẹ́nu ọjọ́ 3 kan. Màmá kan máa ń bá mi tún compound ṣe. Ó wá síbẹ̀, ó rí àwọn koríko tó wà ń bẹ̀, ó rò pé koríko ni, ó clear gbogbo ẹ̀ lọ. Nígbà tí mo máa dé tí mo ní, ee, ìyá kò fóṣì ti pa nǹkan míì ń bí yìí o, kì í ṣe mi ló pa. Wẹ́ẹ̀ sáwọn pèpè ń bí yìí, ó ti clear ẹ̀.
Ó mú pé òye tí wọ́n sọ. Ṣé Ìjẹ̀bú ní àbábọ̀kúta?
Mo ní- Partly Abẹ́òkúta bá dé Ìróbò. Mo ní ẹ̀ ní pẹ́ padà sábẹ́òkúta. Pé sọ nìyẹn o. Ń bọ̀ ní màmá yìí, màmá wà báyìí. Àwọn ọmọ ikọ̀ wa wọn làwọn ti lọ gbalẹ̀ fún l'Abẹ́òkúta. Wọ́n gbé lọ.
Wọ́n pààkì ẹ̀ lọ. Ewé yẹn pa.
Ẹ wọ. Ẹ ìyá yìí ó ní kí n máa pe màmá kò fọ́sì lẹ́nu ọjọ́ 3 yàbí. Màá ní kí n fẹ́ pè wọ́n fún. Now Màmá kò fọ́sì, kò fọ́sì ni.
Màmá kò fi.
Owó kìíní ìyá atari mo fẹ́ lọ rà ń ta.
Ah, ah.
Ó pọ̀ ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Lọ bá mọ́mí Tọ́pẹ́ kó gẹ̀ẹ́tà tàrí.
Lórí ilẹ̀ nílẹ̀ yọ̀kan.
Ó yẹ kí wọn ló wà ní sachet, ó wà ní sachet. Mo ti rà wá láti Amẹ́ríkà bẹ́ẹ̀, wọ́n ti yọ síbẹ̀.
So gbogbo àwọn ewé yẹn bọ́n ṣe kọ́, and then the funniest thing is that ewé kan bá ti wà ń bì kan báyìí, ṣé pé mọ́sọ̀ kan jọ ẹ̀, mo ní wo gbogbo àwọn ewé species á tó bíi méje àbí mẹ́jọ tó wá àwọn ewé yẹn wá bẹ̀.
Ó ní nǹkan tó ń ṣe.
Mi ò mọ nǹkan tó ń fi ṣe. Ṣé pé mo ń bí ẹ ọjọ́ ìkan tó pè ní ẹ̀dà, torí bàbá ẹ̀ babaláwo ni. So Bẹ́ẹ̀ ni sà.
Èmi náà babaláwo ni. Àwa ti gbàjẹ́ lọ́wọ́ bàbá ẹ̀.
Aha, you see, bàbá ẹ̀ ò popular mọ́.
Òun ti lọ, ó dàgbà tó ń gbé fọ́tò Ọ̀ṣọ́fà sẹ́gbẹ́ mi, kọ́ Ọ̀ṣọ́fà pa mi. Màá ní mo máa kó Ọ̀ṣọ́fà tó wà mí, máa fi náà sí. Àwa sí fídíò ẹ̀. Màá ra fídíò Ọ̀ṣọ́fà bíi mẹ́jọ, màá kó, màá da kerosene sí.
Olúwa mi.
Kò ní da fún Ọ̀ṣọ́fà.
Olúwa mi ẹ̀rọ. Olúwa mi ẹ̀rọ.
Ẹ tó wà láyé lẹ fi wọn ẹ tó ti kú. Ẹ gọ̀ ni. Pé Olúwa ti jíjẹ́ pé ká máa kọjú fọ́tò Ọ̀ṣọ́fà sí gànà. Àdẹ̀gbà bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ mo ṣe sọ̀rọ̀? Tẹ́ ẹ bá ti kọ́ sàdúrà nígbà olùṣọ́ á máa kú, padà rí pé wọ́n máa gbé kúrò. Ó ti ṣe tiẹ̀ tó ti lọ.
Bàbá ti lọ.
Ó ní ká má ṣe pohùn rere nítorí ẹni tó kú. Torí ẹni tó kú ò lè jẹ́ kí ni kò ní padà sórí yẹ̀pẹ̀. Do the best for your sister, for your friend, for anybody. But tó bá ti lọ.
Ó ti lọ. My father made me to know. So he can never do without
Kò jù bẹ́ẹ̀ dẹ́ ní òjì tó kù.
Calling.
Kí ni a tún fẹ́ ń sìn? A fẹ́ ọmọ yẹn. Ìyá Ondo, wẹ́dẹ̀ tí lọ yìí. Wọ́n fi ṣẹlẹ̀. Ẹ
Wọ́n ti jáde.
Kú ẹ̀fẹ́ gbà náwó ẹ. Ẹ máa mú kò ẹ má bínú mẹ́wàá. Dúró dèmí máa mú kò ẹ.
Èdè sí màmá yìí kọ́lé ẹ̀gbẹ́ lè bá ẹ ní Ondo yìí.
Ẹ mo fẹ́ fún lọ́sẹ̀ kan. So nǹkan tá a máa ṣe ń sìn, kí ni wọ́n ní kó lọ ṣe yìí?
Ẹni tí ẹ ti tápù tu.
Ẹ lọ gẹ́rì bọ̀ tí wọ́n bá mú ẹ.
Ah, ó di ìrọ̀lẹ́ díẹ̀.
O máa béèrè dé.
Àbèrè yẹn ṣá máa ti gún ni àbí a máa gún pọ̀?
Kò lábèrè, atare ló ní pẹ̀lú ẹ̀dẹ̀ ní gálọ̀nù omi ọsàn wẹ́rẹ́.
Omi bọ́tù kan ló rà.
Kò ní lè ṣe é, BP yẹn ti pọ̀ jù, òun ló fọ́ lójú yẹn.
Gálọ̀nù.
Àárọ̀ yìí ni mo ṣe rí lórí nǹkan mẹ́ta tí mo ti nà sí yẹn. Mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run lórí ní áńgẹ́lì ẹgbẹ́, ó yẹ kí bọ́ọ̀lù ti ríran. Òun ló sọ pé òun rí funfun báyìí báyìí. Ah, ah. Òun dẹ̀ olóhùn rọ́wọ́ òun. Ẹni tó bá rí iwájú ayé kó má yọ̀, ìgbẹ̀yìn ẹ̀ ló le jù ọ. Bó ṣe bọ́ọ̀lẹ̀ ní tó ti deport ẹ̀ láti UAE, gbà tó lọ́jọ́ kẹta tó délé tó ń ronú, ojú ẹ̀ dẹ̀ fọ́.
Jésù.
Bàbá kan wà bẹ̀rẹ̀ just now tí mo àwọn tí ó ṣàgídí lẹ́ẹ̀kan tó wá ṣìnà yẹn, everybody mellow. Mo hit wọn láti 70 83 84 wálẹ̀. Ah, so bàbá yẹn, wọ́n náà fẹ́ pa pé kó máa gbọ́ bad news. Wọ́n dẹ̀ mú nǹkan tó lè fi ṣàǹfààní, wọ́n dẹ̀ rà sọ́wọ́, wọ́n á fún ní news torí pé ayé báyé burú. Ẹ owó ẹ 2 million yẹn máa fún ẹ, máa fún ẹ tí àbúrò mi bá dé, máa fún ẹ 3 million kan máa fún ẹ, máa fún ẹ. Wàá kàn gbọ́ kó ṣubú lẹ̀ lọ́jọ́ kan. Mo látọdún tó kọjá ló ti ń gbé láti wá síbi ìbọ̀tà àwọn tí ò fi ẹ́ lẹ̀ ẹ obìnrin pupa oṣù pòwò náà fẹ́ ṣí fún ẹ. Ẹ Ọlọ́run gba dáìmọ̀ ọdún àwọn kò fẹ́ báyọ̀ pupa sòtí rírà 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 sí rírà àdáwọ̀ dàbí rírà yìí ni. Sáà tó bá pé kérúbù àti sẹ̀lẹ̀ ò wá, ayé àtijọ́ náà.
Àti parẹ́.
Wá wo babaláwo sì kò ṣeé súnmọ́ ṣe pé bọ́ yẹn lọ́lọ́ sọ́dọ̀ babaláwo ní wíkẹ̀ndì yẹn, wọ́n ti sìn. Babaláwo ti bá wọ́n ti kó fagidi fún, wọ́n bẹ̀rẹ̀ sí pọ̀ ìjẹ̀kú ni. Ìjọ ní destiny. Destiny kọ́, rob destiny ni. Sá ẹ wọ́n ti dífá ẹ̀ níbo ló dà?
Nítorí kò lọ ṣe lọ́wọ́ fẹ́ lọ jáde yẹn.
Torí wọ́n ti dífá fún ọmọ yẹn. Bàbá yẹn ni ò sọ ifá yẹn dáadé gbogbo ẹ̀ fún. Torí owó tí bọ́ yẹn gbé wá, ifá yẹn ò dáa. Ifá ò kì í ṣe jìbìtì. Bàbá yẹn dọ́gbọ́n sí ni. Then owó kan wà tí bọ́ yẹn tó gbé lọ lọ́jọ́ yẹn tí bàbá yẹn ò fẹ́ kó lọ bẹ́ẹ̀. Irú yẹn kẹ̀lé wá gbé bọ́ yẹn láàbòrò ìbọn ló máa lọ fi ká bàbá yẹn mọ́lé wá mẹ́jọ mọ́ yọjú ẹ̀. Wọ́n fọ́jú ẹ̀ dànù. Torí kò sí bẹ́ẹ̀ ni eré ṣe lè ṣeré mọ́ ẹni bí kò lè ṣeré mọ́. So that's it. So no problem. So lọ bá gẹ̀ẹ́tì yẹn.
Then àwọn tó wà níbí ti lọ. Báyọ̀ máa ń fèsì queries tó bá dé. Mo rán lóru àná kan wọ́n já ewé yìí. Èyí tó máa ń já yẹn ti ń pọ̀ jù. Gbàtọ́ ọmọ yẹn máa kó fọ́lé tó já wá ti kéré jù. Ó dẹ̀ fọ́ ọmọ yẹn létí lẹ́ẹ̀mejì. So máa ní ẹ̀mẹ́lẹ́ ló ti fọ́ ẹ létí tó ti tó bí ẹ̀mẹ́ta. Ọjọ́ wo ló wá fẹ́ fọ́ tiẹ̀ padà? Àwọn olóhùn tí ì mọ̀ ọmọdé. Mo interview ẹ̀ ní.
Daddy, wọ́n gbé kan sílẹ̀ àná.
Ṣe ewé yìí?
Ọwọ́ ẹ ọwọ́ ah,
Ẹ̀ mo fẹ́ mu travel rẹ kí n filẹ̀ bẹ́ẹ̀ kó gbẹ naturally.
Mo mọ̀.
Mo máa lọ.
Ok, wọ́n Ìyẹn náà wà ń bẹ̀.
Ok, sáwọn ilé ìta.
Máa ti yọ gbogbo ewé yẹn, máa fi gọ́ọ̀fà pẹ̀lú àtọparun àti ewé dóngóyàrò. So no matter the typhoid, no matter the weakness, tó bá ti fi mọ̀gì. Àgúnmu ló ti bá àgúnmu làwọn Ìjẹ̀bú máa ń mú táìmù yẹn.
Ok sir.
Àgúnmu náà máa gbé wá sọ́dọ̀ wa.
Àgúnmu ń ṣiṣẹ́ gan ju omi olómi lọ pàápàá.
Very good.
Wọ́n á fi mú ògì.
Wọ́n tún mí ìpapọ̀, wọ́n tún fi omi ògì, omi dùn, wọ́n fi sóòkè ẹ̀mọ́jú kó tó wá fi pògì. Bọ̀tí ń sọ̀rọ̀ là ń kú bí tòlótòló jábọ́ sí kọ́tà yìí. Ikú wa ń sin mẹ́ta tẹ́kọ̀ọ́ yìí. À ń lò kankan tó lè fẹ́mi wà dáa. So lọ ra kándù ẹ̀.
Màá dúró dè yín kẹsẹ̀ 20.
Ẹ bàbá ti lọ sílẹ̀kùn, ti sílẹ̀kùn bàbá. Ẹ gba bí lọ straight tí mo ti ṣí. Bọ́tẹ́lẹ̀ mọ́ mọ́ tí mo ní kí ọmọdé láyé lọ tì. Wọ́n lají bá ń gbé ilẹ̀ ti sú.
Àlàyé sá.
Àwọn tó lè píàsì pẹ̀lú, mo ti ní gbogbo yín kóra Johnson ẹ̀ka campus, ọmọ yẹn dáadáa. Ọ̀pọ̀ Ọlágúnjú, ọmọ yẹn dáadáa. Then Lucky, mi ò sure Lucky ò straight forward. Bọ̀kọ́ náà jẹ́ kó straight forward. Tẹ bá dẹ̀ ti lè rí contract yìí gbà, wọ́n máa mọ̀ yín ní Nàìjíríà. Wọ́n máa mọ̀ yín. Torí tí bọ̀yẹn bá ti ṣe kíní ẹ̀ fún wa lóṣù tó ní March yẹn, gbogbo ayé ló máa pọ́n lé. Owó táwọn Fúlàní jí lọ àtàwọn ní time regime Buhari, ó ló máa kó gbogbo ẹ̀ padà.
That message jẹ́ fún Mr. Owóẹ̀yìn the last prayer tẹ́lẹ̀ máa ṣe fún 7 days yẹn. Ajá gbó ní point yẹn 30.
Àjágbó ẹ̀kọ́ ajágbó síbẹ̀. Táyé tún gbé wàhálà tiẹ̀ dé bí Makanaki.
Gbàgbé wa wàhálà àbí kò sọ wàhálà ń bẹ lábúlé àbí.
Ẹ àfẹsọ̀ lábúlé. Baálẹ̀ talẹ̀ ilẹ̀ onílẹ̀, ìyàwó ẹ̀ tó gógóró, ọmọ ẹ̀ tún gbowó ìta. Okay. Day one da. Wé mo ti lọ o. Ah, ó ń lọ pẹ̀lú ránkọ̀bù lẹ́sẹ̀, ó ń lọ bí kankan. Ṣe mo gbé sórí ara wọn, ìyẹn já. Mo gbẹ́sẹ̀ sórí ìkejì, ó já. Ṣe mẹ́rin mo tó lọ ń tèmi ni. Wọ́n ní kan tí mo sọ kí n sọ fún ọ, ebi mo sọ fún yín lẹ́ẹ̀kan lẹ́nu ìbò, ó yẹ lọ tèmi ni. Bàtà ọlọ́pàá wá bá mi ní body house, wọn rí wa school. Wọ́n ní, "You break federal government handcuff." Mo ní, "Ah, mi ò ṣe mímọ̀ kan pé sórí ara wọn tó dẹ̀ ẹgbẹ́ mi wá." Ọlọ́pàá ṣe ní kí wá rí wọn lọ́fíìsì ní pé kí n má kọ̀ mọ́. Mo dẹ̀ lọ, mo lọ lọ́wọ́ fi ní sìn ṣìnà mo kọ́ bọ́n ṣe ń já handcuff. Tó ìwọ náà ti lè kọlu ìjọba, òṣìṣẹ́ ọlọ́pàá yìí, ìyá kò sá lọ lé ẹ̀.
Ó dàbọ̀.
Yéò.
Àwọn kan wọ̀nyí ò wọ́n sá.
Character.
Ha! Boys yẹn ọlọ́run wọn wí ọmọ.
Tẹ́rọ̀ náà pè mí. Wọ́n tì mí mọ́lé. Bàbá yé débẹ̀ káwọ́ mórí.
Pé ah.
Mo ní, "You have come here to spoil my case. I don't know you." Where màmí mo I don't know you, sir. From Adam. Èmi bá sir, I don't know you. I have a good case. With me, I see you, you spoil my case. Bàbá wa padà lọ ilé wa lọ bá wọn mi pé ṣé ó ṣọ́ pé èmi mo bí àbí wèrè?
ọmọ yìí
Kí ló tún ṣẹlẹ̀ bí wọ́n ló lọ́bẹ̀ fọkànbalẹ̀ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Ó máa lóhùn mọ́.
Ọlọ́run mi.
So wọ́n dẹ̀ ní lady yẹn ti mí díẹ̀ ní hospital, ó ti jí padà. DP wa bá gbé mo lucky pé lady yẹn ti jí o, pé because mo ti lagi mọ́ lórí yẹn wà ókè. Àmọ́ ní ojú yìí ni mo lagi mọ́ lórí. DPO ó wà ń bẹ̀. Ẹ ó ní gẹ́gẹ́ bí kan no, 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 no.
Ó ń gbọ́ tẹnìkan, ó dẹ̀ ń dájọ́. Níbo ni kíní ti ṣẹlẹ̀? Ó ní lẹ́yìn kò lè rí mi. Yeah. Kí lòun wá síbẹ̀ tí mo ń wẹ̀ ní òò tó fi kọjá? Ṣọ́nà wà ń bẹ̀. Orí ìyàwó landlord, ṣé ọ̀nà bí tó lọ ti gìbọ̀ yẹn wá jẹ́ bí ọ̀nà ilé epo? Àbọ́lọ́hún ò protect ẹ̀ tó kó tó ròrò, kó tó wọ pátá, kó tó wọ kíní ẹ̀ tú gbogbo ẹ̀.
Tó lọ tọ́jú ẹ̀ sí yẹn.
Ah, kò yẹ kí máa yín lọ. So ní ìyẹn wá pé ẹni tó lọmọ níjẹ̀bú, wọn ránṣẹ́ sí pé bọ́ọ̀ì rẹ́dà ti ṣe case o. So kì í ṣe ẹni tí a lè fọlọ́pàá kó láyà jẹ because this guy is tough. So wọ́n ní mo lè lọ́ọ́lé. Wọ́n ní if you keep me here more than 7 hours, I'm going to write a bill called habeas corpus for keeping me behind the bar. Well, you know my address, so I can meet you in court or anything, but keeping me here, anything can happen. Wọ́n ní kí n máa lọ́ọ́lé. Ìgbàdí wá di ọjọ́ kẹta, wọ́n ní bàbá gbọ́ tí bàbá ti wá láti Àkúrẹ́, láti Ìjẹ̀bú Òde. Armed robber ló dẹ̀ ń ṣe ìgbà tí àwa ṣì wà kékeré. Ṣé gbàdá wa fẹ́ bẹ̀rẹ̀ case, wọ́n ní bàbá yìí ti wà nílé wọn. Ṣé wọ́n ní armed robber ló ń ṣe ìgbà tí ó wà young boy ní kalẹ̀ bí? Kí ni oníwáyà ní kí ni? Wọ́n ní ṣe bí mo ti sọ pé màá fọ́ case yìí. Àwọn kan wà tí wọ́n ti pa lérí ọ̀dọ̀ wa tẹ́lẹ̀, ó pẹ̀lú àwọn tó pa wọ́n náà. Ṣé ni wọ́n ṣe lu ọmọ yìí náà ló wá di wàhálà? Ibi tí case tó ń sí ni o. Everybody took her ni o. Nobody try me again. Èmi náà dẹ̀ lọ́lé. Ìyá àti mi wá ní kí n pa ibi tí mo ń sùn dà o. Pé àpadàbọ̀ ẹ̀ ò ní dà o. Èmi náà ti rà dá, mo ti ra everything, mo wà okay, mo ready, nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn kan ti máa wọlé kó tó rí mi. Bí case yẹn ti tán dọ̀la ni. Àwọn ló máa wà lẹ́yìn mi, ó yẹ kó mẹ́ tó ń tẹ̀lé kó lè kọ́ ọlọ́pàá débi kò mọ bí tí máa wọ̀. Ọlọ́pàá ò lè ríran jáde kúrò bí. Gbogbo nǹkan tó rò wọ́ bí kò ní rántí mọ́. Máa gbá àárín orí ẹ̀.
Change mind there.
Tó bá ti gbá bá ti dáwọ́ gbá àárín orí ẹ̀ báyìí, kò ní lè kàwá tó kiri mọ́. Mo ṣe fún Jésù náà. Obìnrin.
Ó tọ́ lẹ sọ. You better avoid.
Tí mummy Tọ́pẹ́ bá ti tó bá ní ẹ daddy Tọ́pẹ́, lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti lọ. Mo ti sá jáde, mo ti dé sálẹ̀, mo ti dénú church, mo ti wá bẹ̀rẹ̀ sí àwọn èlò. Ṣé ká lọ pé wá?
Ẹ̀rọ wọ́n ṣe máa bẹ̀rẹ̀ ní bọ̀dá mi. Mo tẹ̀sí fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan tẹ́lẹ̀.
Èmi kọ́.
Ibẹ̀ lẹ́ máa ti sọ pé "Ah, tàdé tíjọ wà ní látàárọ̀."
Èmi kọ́, èmi ti lọ. Bèrè lọ́wọ́ ẹ̀. Because I didn't want to lose my title. Ìjókòó yìí wọ́n máa ya wá yàtọ̀ síbi tá a ti ń pè wá. Okay. Àwa tá a pera wa ní Kìrìsìtẹ́nì, àpáàdì là ń lọ. Àwọn believer ló lè lọ sọ́dọ̀ Ọlọ́run. Tani Kìrìsìtẹ́nì? Ẹ̀ tó bá dé church tó bá tó máa ń pàtẹ́wọ́ báyìí, ah, tó bá débẹ̀ tó máa wọṣọ, o máa like ìyàwó pásítọ̀ wa, ìwọ máa bọ̀, o máa like ẹ̀, wọ́n máa rẹ́rìn gan, wọ́n máa pín donut. Kìrìsìtẹ́nì ni. But tó bá rí believer, kò sí kan tó lè ṣe fún.
Kò ní jọ́ lójú.
Pàtó ti mọ ibi tó ń lọ.
Ní ara question tí mo bí ní ìjọsìn, mi ò fẹ́ tí ì fi wàásù. Where is prosperity? Why everyone always use prosperity? That prosperity.
It's a laid down goal by devil. He knew they can't get there. That question is just as if I'm the way, the truth, and the light. The way, the truth, and the light says, our the way is redeemed. The way is celestial. The way is deeper life. But when you get to deeper life, what you are going to see in the body of the founder and the family of the founder will piss you off. So automatically, we cannot, there is no truth there.
Mo like eléyìí o.
That means even family hasn't got
No. He said, I'm the way, the truth, and the light. You can't meet truth in Redeem. Wọn ò lè ṣòdodo ní Redeem. Wọn ò lè ṣòdodo ní Sẹ̀lẹ́ unless a bá yọ owó kúrò.
But on why ta ṣe wá ń lò pé "Ah, I wish you happy and long life and prosperity"?
That's a rubbish talk because he said It's a rubbish talk, sir.
We don't have prosperity.
Because when you look at Proverbs 3, 14, 15, 16, only what you are going to become is in your left hand. Then the numbers of days I'm going to spend is in the right hand.
Ṣe ní ìsìn ṣólúwa nà ní tí mò ń béèrè gangan ni pé Prosperity cannot.
Yes, sir. Òun kọ́ ló dá prosperity.
Prosperity cannot be inherited. You can't inherit it.
Òyìnbó
You can't buy it.
No, sir. No, sir.
Where can you get the prosperity?
Prosperity.
Why are we people using "I wish you have long life and prosperity"? Because nígbà tí mi wò, a family in Nigeria hasn't got prosper. They are not prosper.
No one family. No one.
There's even in the job places there's no prospects because nígbà tí mo wá wo because I think God was saying something that before you have to be righteous before you can be prosper.
And where is the righteous? How many people have you met in your family that is righteous? Nínú ẹbí ẹ, olódodo wo ló ti bá pàdé mbẹ̀rẹ̀?
But why?
Kò sí, lọ́dọ̀ wa náà kò sí, ní church kò sí.
How can we can't survive without having.
We survive because they are stealing now. The English you are putting before me is British thought. Ṣé báwọn British yìí náà ló sọ wọ prosperity, righteousness, wish you well, wish you high? Àyè báwọn náà lọ ò tún sọ̀rọ̀ lọ́bi tí wọ́n ti sọ ẹnìkan di foreman. Ìbẹ̀rù ẹ̀ kò ti rẹ̀ ẹ́. They said today we are calling Alese. Now he has been working in this company for the past 40 years. 40 years of serving like an animal, like working like jackal, will now make you the foreman. And it's going to be on that seat 40 plus 10. Then where are you going, sir? Where is your prosperity? Where is your long life? You can't have it. Because they've chained your life. They've padlocked your life. That's okay. You cannot live for tomorrow. Tomorrow will live for you. That's the problem. That's the problem. Kò sí nǹkan tó lè dá ṣe ilé tó rà káàkiri. Ó lè jẹ́ girlfriend ọmọ ẹ ló máa change document ẹ, wọ́n tẹ̀ ní sọ kọ́bọ̀ fún. And where is the prosperity you left behind? Where is the prosperity you left behind? Ó ní ègbé ni fẹ́ni tó wáyé tí òfin kan rere lẹ̀ fọmọ ẹ̀. Àwọn náà dà sí. Tàwọ́lọ́wọ́ dà?
Kò sí lọ́wọ́ Abiola.
Ti Zik dà?
No.
Ẹ́ Tabacha dà?
No.
Tó máa di another 20 years. Kò sí Fúlàní tó gbúdọ̀ lọ sí Niger Delta. Pé òun wá ẹ̀wẹ̀ wọ́n máa pa wọ́n ni. Torí eléyìí tó ń ṣe ní Zamfara, ojú àwọn èèyàn ti là. So the only one mineral resource a rí lọ́dọ̀ yìí ẹni ti state náà yà láwòrán. Ẹ wá ní Tinubu lọ ra mọ́tò tó wọ́n. Ta ló máa ra mọ́tò tó wọ́n jù tẹ́lẹ̀? Ó lọ fowó jọ ṣé fọ́jà ìjọba ló fi ra? Ṣé kó máa wọ́wọ́ yẹn bẹ́ẹ̀ kó kàn máa jẹra? Àwọn tó ṣe é fún tó wá gbé wọn kàn ṣe é fún pé kí àwọn kọ́kọ́ sí ẹ̀ rà. Ṣé wọ́n fi mọ́tò yẹn tayọ̀ lọ́rẹ̀? Tẹ̀yìn wá calculate kìíní ẹ̀. Ó lè dá wàrà ẹ̀ ní. Ó lè sọ oúnjẹ nínú ẹ̀. Ó ní toilet. Wèrè. Kí lẹ wá ṣe wàhálà fún? Ṣé ó ń gbé wọ yàrá? Kí ló fi yàtọ̀ sí Volkswagen? AC.
Orí títì náà lóyún.
Lẹ́nu epo náà ló lò. So àwọn tó ń jọ àwọn èèyàn mi ò fẹ́ kéèyàn bá mi ṣe meeting. You are coming to disturb my peace. Wákàtí tó fẹ́ bá mi jòkó, ah, what was he talking about? Torí olódò ni. Ó jò kókó eléyìí jọ sínú ọkàn ẹ̀. Then where is your tomorrow? Ó ní bínú, má ṣe ṣe.
Má ṣe ṣe.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ èèyàn kan lọ́wọ́ odidi 2 hours. Ah, ah. I'm sorry for you.
Bí Olúwa bá ní kò ń sàmì ẹ̀ṣẹ̀, Ta ló fẹ́ dúró?
Ta ló fẹ́ dúró?
Ta ni?
Then tó bá dẹ̀ fún gbogbo ìrìn àjò yìí, àwa ní problem ara wa. Lára owó mi 1989, ó sì wà ní bank ní UBA. Dennis báàbò rẹ̀ yáwó lọ́wọ́ ẹ̀ àti dápadà di wàhálà ọmọ ìyá ẹ̀. Bí ìyàwó ẹ̀ náà bó ra nǹkan wá fún, ó lè gbà padà. Báwo ni prosperity tó yẹ wá? You are losing. Tó bá wà lórí obìnrin, you are still losing. Ó raṣọ wá fún, you are losing. Then o gbé jáde lọ jẹun ní kíní, you are losing. Wàá gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́. So it's just very simple, sir. You cannot get where is prosperity coming from? Nowhere. Oko ta dá lọ́dún yìí tí ọba àtijọ́ kòkòkò a máa mú fún síbi mi.
Èèyàn gan lè tún fọwọ́ ara ẹ̀ ṣe ara ẹ̀ kó má wà prosper.
Ẹ sà, o ti get answer kejì ní kan tó fẹ́ sọ nìyẹn. When you look at Genesis 30, 37 and 38, ó ní, "I saw the moon and the 11 star." Till the end today, the brother of Joseph cannot be star. Gossip yóò jẹ́. I go and check Genesis 33 and Genesis 34. Then wọ́n wá ti wò pé ó dàgbà àwọn eléyìí inú wàhálà iná máa kú sí ní Genesis 35, 45.
Ó ní èmi ní Joseph tí ẹ tà sóko ẹrú. Ní 43 wọ́n ṣe ṣàlàyé pé a kàn ní ká dúpẹ́ fún ẹni o. Ní gbogbo wọn tá fi ra góòlù, tá fi ra bàtà, wọ́n tún dá padà sínú inú ẹrù.
Inú truck wọn, inú ẹrù wọn.
Wọn gbowó yẹn, àmọ́ bó ṣe rí. Ó ní àlàáfíà. Ṣé àlàáfíà lẹ lọ tẹ padà? Àlàáfíà. Kí ló sọ fún wọn? Àlàáfíà. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ ń bí yìí ń sìn, mo ti predict ọ̀rọ̀ kan wọdún wọn gbà láti 2020, ó dẹ̀ ti ṣe. Àwọn governor ọ̀rẹ́ mi kan ní north, wọ́n ní kí n jẹ́ káwọn tó kọ́ church ẹ̀ pé àwọn fẹ́ rí wọn, wọ́n fẹ́ gbé iṣẹ́ ₦1 billion fún wọn. Wọ́n máa gbé Kano, Jigawa, wọ́n máa gbé ilé fún wọn fún àwọn youth, àwọn displaced Fulani, àwọn people yẹn. Ìjọba America, United Nations, wọ́n fẹ́ kọ́ ilé bí Shagari type for 4,000 everywhere, everywhere, just a bungalow, bungalow, bungalow. So but wọn ò fẹ́ gbé fún carpenter, wọn ò fẹ́ gbé fún bricklayer, so wọ́n fẹ́ fún wọn in form of a group. So then ìgbà wo ni ayọ̀ ní tó lọ́wọ́ sí pẹ̀lú ó lè tọ́jà mi? Mi ò worry. Wọ́n ṣe lù mí jìbìtì, mi ò worry. Wọ́n ṣe kí, mi ò worry. Ṣe bó lè tó jà mí lẹ́nu ilẹ̀ ti ṣú, mo ti jẹun dodo àtẹwà ẹ serve me till tomorrow now. Ṣé wàhálà ni? Bọ́dọ̀ bá tún kọjá àyè tó bá gbé gbà mí, ìyàwó mi alọ̀rẹ́ alẹ́rẹ́ ẹja 400,000, ẹja 600,000, á bu ẹja sínú abọ́, má dẹ̀ jẹ omi ọbẹ̀ yẹn, má dẹ̀ ti ẹja yẹn dànù. Kì í ṣe pé bóyá mi ò lè jẹ́ mọ̀kàn ronú, ah, wọ́n àwọn kan tí mo ti miss ìgbà tí tálíkà ọ̀dàṣà o. Mo ṣe ń jẹ ohun ọmọ kan tó wà lọ́kàn mi, wọ́n ní kò dé, màá wọ̀ ọmọ ẹ̀ later. Tó bá tó dára ọjọ́ kí màá ní ẹja yẹn nìkan ní kò kàn wọ̀ mí kí n fi mọ̀gì. So I'm using it for double take because kò lè àdọ́jọ́ kan mọ́ ọjọ́ orí mi mọ́. The bone is formed, the brain is formed, the eye is gone, then I'm going towards my casket. So what's it? Kí mo fẹ́ sọ fún ẹ tí àti ìgbórí kò dẹ̀ máa sọ pé orí mi bàjẹ́. Orí mi ò bàjẹ́, mo rí náà má fi àtòrí mi go, torí gbogbo àwọn brother bá pàdé yìí, wọn ò lè ṣe ju nǹkan tó ń ṣe yẹn. Tó bá rí àwọn ọ̀nà mi tó ń ṣe ẹlẹ́gbẹ̀ẹ́ yá, dáríjì wọn, kó máa bá ti bá máa, torí wọ́n máa kú sí ojú àwọn àdúdùn ẹ̀.
Àti dùn ẹ̀ bẹ́ẹ̀ ni.
Dé wọn ò lè ṣe kọjá bó ṣe ń ṣe yẹn.
Ibi tó mọ̀dé nìyẹn, tó lágbára dé nìyẹn.
Ẹnìkan tí mo fẹ́ fún lọ́wọ́, ó ti wà lọ́kàn, mo fẹ́ fún 4,000, mi ò ní cash kankan. Mo fẹ́ lọ́wọ́ mi fowó mi ra adìẹ tẹ́lẹ̀ ni, torí lójú lóru àná bí mo ṣe ń sùn lẹ́nìkan wá ní within some 30 minutes, mo pa ẹdìyẹ márùn pápápápápá. Kí ló dé tó fi pa àwọn adìyẹ yìí? Adìyẹ márùn kẹ. Ó ní ó láti pa adìyẹ márùn before Sunday kó fi ṣe sára o. Ní àwọn adìyẹ dúdú yìí ló ń jẹ adìyẹ dúdú, àwọn ẹ̀kọ́ lọ́dọ̀ adìyẹ. So gbà tó dẹ̀ dé sí, gba 4,000 yìí kó lọ fi ra adìyẹ. Ó ní madam ti fún un lówó gbà àbẹ́gbọ́gbà tó ní wọ́n ti fún un tí àwọn kan mi fún ẹ, torí ẹ̀rù ń bà mí pẹ̀lú iṣẹ́ tó ṣe síbí. Omi ń leak mi kan ṣá lójú àlá yẹn. Nígbà tó délé ní ó gẹ̀ẹ́tì bẹ́ẹ̀, torí ó ti sá lọ, tó ti jí mi lówó, ti sá lọ. Let's come back. Ẹni tó sá lọ nígbà tó di December 1, àǹtí ẹ̀ tó wá bá sọdún dẹ̀kú sílé, ìgbà tí Happy New Year tó máa fi débẹ̀ ọdí gan ó ti tutù. Àǹtí ẹ̀, ìjà wo mo tún fẹ́ jà sá? Kó wá ní kẹ́ ẹnìkan wà lẹ́nu géètì ẹ̀kọ́ máa ṣọ́ ẹ, ìwọ lọ sùn sórí pípé wà nù ẹ̀ sà. Kí ni mo lọ́lọ́run wà? 3 o'clock mo sì jòkó síta mẹ́rin pèrè lọ́wọ́ lọ́lọ́ gbàmí máa sọ kalẹ̀, wọ́n máa wà mí níbi ẹgbẹ́ gì. Ṣé kí lọ́lọ́ kọ́lọ́lá wá guide mi? Kí lọ́lọ́lá ní síbí tó lè lose? Torí pé ní kọ́lọ́lá máa ṣá ṣọ́ mi. So òyìnbó tó sọ yẹn is just a normal. Ṣé o mọ̀ pé gbogbo Bible yìí, wọn ò ní bèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ ń pa Bible yìí o. Nothing, nothing concerning God about this Bible. Tábà máa dọ́dọ̀ ẹ̀, wọn ò ní bèrè Bíbélì.
Just a guide.
Àwọn òyìnbó ló fi kó wa láyà jẹ. They formulate all those names just like literature. Orúkọ èèyàn dúdú kan orí bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n débi ṣe báwọn ló fi orúkọ fún wa sí. Ẹni tó ń jẹ́ Joshua, kí ni túmọ̀ Joshua? Benedict ńkọ́? Antoniela, kí ni túmọ̀ Yorùbá? Sódà ọjọ́ tó bá fẹ́ lọ ṣépè fún wọn, Ó ta àwọn Muslim náà, ẹ̀rọ rúlà, òkúta, ilẹ̀ tí wọ́n dànù. Muslim lọ lórúkọ tó burú jù láyé lọ́run, orúkọ tó ń fún ọ ní Arab nation. Ẹni tẹ kó lẹ́rú tó yọ ẹni mọ́rọ̀ ẹ̀pọ̀n lóṣè tó ló fẹ́ bá ṣídìí sókè ní mọ́sálásí. If you call this Bible literature book, yes. Book of life, yes. Book that tells the story of the past, yes.
Guide.
Your guide. But ó lóun ti gbé Bíbélì ẹ̀ sígbà àyà ẹ̀. Àwa ni Bíbélì kà. Mo lọ sọ́dọ̀ nìkan ní Saturday. Mo ṣe débẹ̀, fọ́tò yẹn wà mí, oníkì jòkó lẹ́gbẹ̀ẹ́ mi. So mo ṣe jòkó ní ẹ̀gbẹ́ ẹ̀, kí ló máa sọ? Ó ní ká ọmọ mi náà tún jòkó. Ó ní, "Ladies and gentlemen, this is my prophet." Àwọn yẹn wá gbójú sókè, ah, ẹ̀rí o. Mo gbàdúrà fún wọn. 16 card tí mo kó dání, 16 card náà láfi lé wọn lọ́wọ́. Àṣẹ everything. Ìgbà tí mo ń sọ̀kalẹ̀, wọ́n ti kó four bag of rice sísàlẹ̀, wọ́n ti kó two bag of semovita, wọ́n ti kó sísàlẹ̀, wọ́n ti tún gbé ẹni tó wá láti Ìjẹ̀bú, wọ́n ti tún gbé ẹni tó tún ọ̀gbẹ́ méjì wá fún mi, ọ̀yà kan àti ìrẹ̀ kan, wọ́n ti clean ẹ̀ wá. Wọ́n ní bàbá tó gbélé fún ọmọ, ó yá, gbé tútù yìí lọ fún bàbá yìí, wọ́n gbé lọ. Then envelope yìí, wọ́n kọ 2M sẹ́yìn, brown envelope. Bá mi tí mọ́tò wa bá ti kick, bá mi gbé envelope yìí lọ fún bàbá. Olóòlò má bà mí ágì, gbé envelope yìí lọ fún bàbá, gbé lókè ìdẹ̀wọ̀ mọ́tò. Yes, he's an old man. Kí n fẹ́ fowó yẹn ṣe? I went there for you to do one or two things for people. But torí pé ó ti wá bí tó rí mi. Mo ah, ẹni yóò kí n ṣe wòlíì ilé mi. Ó send about 400,000 sí bàbá àti jalamiya àti mineral sí bàbá fi ṣe bá dé. It's gonna be 90 now. So, my brother, when you look at what we're facing, what you want to be is in your hand. Ìwọ ló ń jẹ́ káwọn èèyàn mọ̀ ń pa ẹ̀, ìwọ ló ń fàyè yí lẹ̀. Ah, ẹ wọ́n ṣe nǹkan nínú ìyá ìdílé ìyàwó ẹ̀, wọn náà gégége lọ sọ́run, gbé fìlà lọ sọ́run bí wèrè. Wá bá dá àwọn mítì, ó ń fìlà ẹ̀ hàn ní àdúgbò pé ìwọ ló fẹ́ jọkẹ́. Àwọn tó dódò yọkẹ́ dákú, gbogbo wọn rìn lọ rìn bọ̀. Ah, ṣé ẹni tó pàpà fẹ́ rí ṣá? Bó o bá tètè tẹkọ̀ létí, mo máa jí mọ́tò ẹ̀ mẹ́yẹn. Ah, you take it from them, you show it to them. It's not possible. Ẹni tó ti fẹ́ tó kẹ́ pé wọ́n ló dispatch yẹn, má fi gbogbo ara ba lọ́ pàtí o. Àwọn tó ti bá sùn tẹ́lẹ̀ lè wá ó dẹ̀ ní ó dẹ̀ tiẹ̀ dúró jẹ́ ká rí real life yẹn náà. Ṣé ẹni tó fẹ́ náà lé lódódó bí wà lókàn lẹ́gbẹ̀ẹ́ yìí?
Má ṣe gba ọ̀rẹ́ kan gbọ́.
Àti àdènà ẹ má ṣe pa ẹnu ẹ mọ́ fẹ́ni tó sùn lókàn àyà ẹ ó sì ẹ.
Ó fẹ́ mú mi rántí nígbà tí Elijah jíṣẹ́ fún Sọ́ọ̀. Ṣe mọ̀ pé wà tó pàdé ẹ̀, ó wá sọ fún pé tó bá padà sọ́dọ̀ family, pé tí wọ́n bá bí ní question, kó má sọ tí.
You should keep the secret secret. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló ń fi ìdí ọrọ̀ ayé ẹ̀, ìdí ọlà ẹ̀, á gbé sílẹ̀ fún èèyàn nípa ahọ́n.
Tí n bá wọlé, tí mo rí yàrá tó tó yàrá ṣe tó tán tẹ́lẹ̀ bẹ́ẹ̀dì, mo ti lọ padà sí nǹkan tí mo ń ṣe. Bedroom mélòó mo ní síbí? Níbo ló rọ̀ pé mo lè sùn bí? Tí n bá ṣe tán ní February, March, tí n bá padà wá láti Amẹ́ríkà, kó tó lè mọ bí tí mo sùn lọ́gbà yìí, ó láti jájẹ. So ti tó time láti disguise. Ọ̀gá yín là ń bèrè sáwọn ọ̀ ṣé wà lókè mọ́ ẹ ọ̀dọ̀ bá débẹ̀, ẹ̀yìn ẹni má gbà wá. Ṣé bẹ́ẹ̀ mọ́ tí gáàdì bí ìgbà tí kí wà tá wúgi ewé oko, ewé òbí, ẹnìkan ṣe wá dé sí
tó wà ní forest.
Ẹ ṣe wá sọ fún mi pé ẹ kí lè máa nídìí church yìí? Ṣé o ti kúrò bí? Get out of this place now. Ṣé mo lè jèrè bí?
Sọ fún mi. Bó o ṣe lè jèrè ọmọ ní mi ò lè jèrè bí. Kò sẹ́ni tó jèrè ọmọ rí. Mọ́tò mélòó ló rà fún daddy ẹ̀? O fẹ́ kúkú ìyá, ó ń tọ́jú ọmọ. Ọmọ dà, ọmọ wèrè yìí. Kò sẹ́ni tó lè jèrè ọmọ, kì í ṣe pè.
Ọ̀rọ̀ yìí mo ti gbọ́ for long. Bàbá ń gbà mo ra mọ́tò yìí. Mo gbé lọ sílé, mo lọ gbé fún daddy mi. Daddy mi wá wò ó ní kí ni age òun. Mo ní you are closely to 100. Ó ní níbo lòun fẹ́ lọ. Ó ní owó tó ń fún mi tí mo fi ń jẹun every month. Ó ní ṣòro pé mò ń ná tán. Ó láwọn àbúrò tó wà níbí ni mò ń kó fún. Ó ní sọ máa gbé mọ́tò yìí lọ, á tún help wọ láti lè rìn from one place to the other. Ó lé ò tí ì kọjá 50 years now. Mo wá wò ó títí mo wá ní.
Ìgbà táwọn ń bọ̀ lẹ́ẹ̀kan, olóhùn ń tọ́jú ọmọ kó lè jèrè.
And use every day as if it's our last day. Some people died in Israel now, some people died in Iran, some people die all over the whole place. But when our time is not up, because it said in the book of Proverbs 3, verse 13, 14, 15, 16 says, what we are going to become in life is in our right, is in our left hand. And the days we are going to leave this place, leave this world, drop the key, drop everything, leave everything here, we is in the right hand. And then he was telling us in Jeremiah 29, from verse 6, from verse 18, 13, 14, 15 says, the thought I have for you is for what? It's for peace. So we should walk in peace and share peace to our neighbors and tell everybody, do the best and be the best and do the right thing anytime, any day. Because we don't need to keep malice in our mind. Where you are bringing out the good thing, you don't need to keep dirty things there. So let our mind be pure all the time. Because it said in Psalm 121, that we lift up our head. Where does our help come from? Our help will come from our neighbors. But if we are not truly neighbors, there's nothing we can give to a neighbor. But it's better for you to build a bridge, not to build a circle. Because from the past, since 1983, people have been building fences around their family. My family, my family, my family. No. Let us try and build bridge so that the Almighty God can help our family. The Lord will bless you.
Amen.
Make you people great. And we'll see on Sunday, on Saturday. I may even join you back on Sunday because I'll be leaving for Nigeria on Monday. God bless you. Thank you very much.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
Celestial Half Hour TV na we be the best information carrier.